Kapai chimari mari chipako. Ayi.
I go take you to Italy. I go take you to America. Take you to London. I go bring you come Nigeria. Just to have some gelato. Ah, my baby gelato. Ah, ah, sweet like gelato. Oh baby gelato.
Ayi, ayi. Say, my people.
Yes,
How una dey?
We dey okay.
Every day la fi ṣayé bẹ́ẹ̀ nígbà holiday. Say, my people.
Yes,
How una dey?
We dey okay.
Every day la fi ṣayé bẹ́ẹ̀ nígbà holiday. Copy, who is your daddy?
Ọ̀tẹ́dọ́lá.
Bàbá tèmi, bàbá lọ́la. Wo, ha, ẹ má lọ wá, ẹni tó bá wá, ó máa jẹyà. Who is your daddy?
Ọ̀tẹ́dọ́lá.
Bàbá tèmi, bàbá lọ́la. Wo, ha, ẹ má lọ wá, ẹni tó bá wá, ó máa jẹyà. Ọmọ gé gelato, gelato, ọmọ tó pé tó ju bí gelato. Wo jẹ́ kí gbẹnu sí gelato. Wo, mo lè gbé ẹ̀fọ́ nítorí gelato. Tó máa mú gelato. Wo sọ ẹgbẹ́sẹ̀ fún jà lọ. Oh baby jalo, oh baby let's go. Ó pọ̀, ó tó kò jẹ́kẹ́ pọ̀. Ó sẹ̀ ọlọ́mọge gelato. Agbádùn yẹn pààrọ̀. Wọ́n ní billionaire ní popsi ẹ̀ súnmọ́ mi jọ. Kamaru. Who is your daddy?
Ọ̀tẹ́dọ́lá.
Bàbá tèmi, bàbá lọ́la. Ẹ má lọ wá, ẹni tó bá wá, ó máa jẹyà. Who is your daddy?
Ọ̀tẹ́dọ́lá.
Bàbá tèmi, bàbá lọ́la. Ẹ má lọ wá, ẹni tó bá wá, ó máa jẹyà. Ọmọge gelato, gelato, ọmọ tó pé tó ju bí gelato. Àpò jẹ́ kí gbẹnu sí gelato. Mo lè gbé ẹ̀fọ́ nítorí gelato. Tó máa mú gelato.